Kọ̀ọ̀kan nù àdúrà tá a máa gbà náà la gbà. Ọgbọ́n ọmọ gbọ́dọ̀ máa pẹ̀lẹ́ lọ́pẹ̀lẹ́ ọmọ mi làbí àdúrà bò ní kẹsẹ́ ìtì sọmọ bíbí inú ọ̀sùn wọ́n yé àwọ̀ ẹ̀tú.
What's going on, please? Why is it affecting us all? Kí ló dé?
Òun fẹ́ mú pákéjì wàhálà sọmọ pé wàhálà ti dé nù. Ṣé ẹ̀yin ọmọ pé ẹ̀wọ̀n kan náà ló tún gbogbo wa pọ̀? Bí wọn bá ti ń wú ẹkùn orí máa ń rawó ìtàkùn tó ṣàgbé ni ló ṣe légédé. Wọ́n ti wà yín nǹkan kan gbọ́dọ̀ ṣe bí nǹkan bá ṣe yóò ṣe gbogbo wa.
Abeg na remove me. Remove me abeg. I no wan make you affect me again.
Ọ̀fẹ́ Ọ̀fẹ́ lẹ́tẹ̀.
Remove me now. Ààrẹ tí mo sọ lélẹ́yìí ẹ yọ mí. Bàbá mi.
Ògbólógbó ọmọ gbọ́dọ̀ ọmọ pẹ̀lẹ́ lọ́pẹ̀lẹ́ ọmọ mi là ń fẹ́ àdúrà mú oníkẹsàn tí sọmọ bíbí inú àbí.
Imagine spending your entire life fighting for something only to watch it slip through your finger in a single moment. After everything Koleoso has been through, you would think the worst is finally over. But in part 13, the battle takes an even darker turn. This chapter begins with grief hanging over everyone. One of the strongest and most respected elders has lost his life, leaving behind a family that is broken, confused, and surrounded by enemies waiting for the perfect opportunity to strike. Had I known. Instead of finding peace after the tragedy, another storm begins to gather. The death of the elder creates a huge vacuum. Secrets that have been buried for years slowly begin to surface, and people who once stood together begin to question one another. Trust start disappearing, and every conversation feels like another step forward betrayal. I didn't mean I don't know. They would have done that. As the family struggles to recover from their painful loss, powerful enemy refuses to give them time to mourn. They know this is the family weakest moment, and they are determined to destroy everything the elder fought so hard to protect. Meanwhile, Koleoso realizes that this fight is no longer just about spiritual power or ancient traditions. It has become a fight for survival. Every decision he makes could either save the people he loves or lead them into even greater danger. What makes this episode even more intense is that nobody knows who to trust anymore. Friends begin acting strangely, hidden motivations start revealing themselves, and every new discovery raises even more questions than answers. Just when people or everyone believed they understand what is happening, another shocking revelation changes the entire direction of the story. The family discovers that the death of the elders may not be the end of their problems. It may only be the beginning of a much bigger world. The enemies are becoming much stronger. The family unity is falling apart, and the price of every mistake keeps getting higher. One wrong move could destroy an entire generation. By the time this episode reaches its final moment, you are left wondering whether Koleoso and his family can trust anyone or overcome the darkness surrounding them, or whether destiny has already chosen a different ending. Part 13 doesn't just continue the story, it raises the stakes in every possible way. The emotions are deeper, the betrayals are more painful, and the suspense will leave you counting the days until the next episode. If you think you have seen the best Koleoso already, trust this chapter proves that the biggest battle are only just beginning. Please don't forget to subscribe to this channel and drop a comment. Which movie do you want us to recap again?
Ẹ bá rárẹ̀ sàyẹ́ là ń lò gbà.
Kí ló lọ ogun olóńjà?
Ogun tọ̀ ni mo máa tọ̀ kiri ni.
Wọ́n sáré pé mi náà ti ń tọ̀ báyìí.
Ẹ ti tọ̀ bàbá.
Mo ti tọ̀.
Ẹ ti tọ̀ o.
Báyìí, ìrìnkúrìn wèrè rìn wọ̀lú. Rádà ní bábòde. Ẹ mórí lẹ́tà kẹ́ ẹ bá fẹ́ ṣiṣẹ́.
Ẹ ṣàánú wa.
Bọ́tà.
Yé!
Bọ́tà báyìí.
Wọ́n tún ti fẹ́ tọ̀.
Ẹ kú tara yín.
Kí ni gbogbo ilé báyìí o?
Ìdí àkèrè àìpìtọ̀ yẹ̀rìyẹ̀rì ní ìsín ìdíṣẹ́ oníṣẹ́. Mo di mo rú tèmi. Ètò nílé ayé mọ̀ bẹ̀bẹ̀.
Ifá mo lódò wòròdó sùn Ọ̀rúnmìlà lódò òdó sùn Ọbàtálá lòlò tó sùn dáwọ́ lọ́bàtálá ò tó sùn dáwọ́ lóṣù lódó sùn dá. Ẹlẹ́màá kà òkòkò màkà ara ọ̀fà yìí màkà alákà àgbàkà wà ń wò sèkárí ooo sọ́kà ọkùnrin mi kẹsẹ̀ mú mi ọ̀ka onípẹ̀rẹ̀ ìkàn bíríbírí lóde àká ìyá ńlá ká àgbà babalá ká lọ́tọ́ wọn. Kàkàkàrà kàràgbà sá ifá lè ṣẹ̀ṣẹ̀ fi jórúkọ kámi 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 lóde káwọn níbẹ̀ làwọn jórúkọ kọ́rùnmìlà tó dé mo bẹ̀bẹ̀ Ọ̀rúnmìlà ní àlọ́ rẹ̀ kó gbogbo fún kàmọ́kún àmọ́ káwọ́ kọ́run yẹmẹ fún wọ́n dé káàkiri lónìí wọn bó kàmọ́kún wọ́n dé káàkiri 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 ìdínlógún wọn bó kàmọ́kún lẹ́mi tó ti ń forí akájẹká ẹ darí jì mí pa àkátà lákàlẹ́ jìká.